TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ. Tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ. Tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán tí a wà yìí, BGI TV. Ọdẹ ọdún bí àjíire bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Alihamdulilayi rọ́bì alamin, ògo ni fọlọ́run lókè ọ̀run pé a tún rí ọjọ́ tó kẹ́yìn nínú ọ̀sẹ̀ èyí tí a wọ̀ yìí. Ẹ wò ó, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ó dá ọ, ẹ jẹ́ ká ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí o. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ mí gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò yìí wípé ẹyẹ tèmi kì í fi apá kan fò, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta o.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojúmọ́ aláyọ̀ lètò tó ń dé sí tìgbọ̀nyín láàárọ̀ yìí lẹ́ni tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé nínú ọdún 2025. Bí ẹ ti mọ̀, èmi gangan lèmi, wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí. Orúkọ tèmi ò tí ì padà, Yusuf Azeezat náà lórúkọ tí mo sì ń jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i, ẹ máa bá a kà lọ.
Bẹ́ẹ̀ náà ni ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Wọn ní fẹ́nikẹ́ni ṣe kó wá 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 láṣẹ ọba mi aláwàbí. Ọwọ́ tó bá ṣẹ̀gúsí lágbára Ọlọ́run gbọ̀ngàn ni kò jẹ nínú ọbẹ̀ ẹ̀gúsí náà. Ó yá o, tẹ́ bá jẹ́ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ́ ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀, abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti ṣe fẹ́ fún yín lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀ láàárọ̀ òní. Tá a bá kúrò níbẹ̀, á tẹ̀síwájú lọ sí orí pápá níbi tá a ti lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Eré ìdárayá ó ṣe pàtàkì fún gbogbo wa láti máa ṣe. Ẹ ti ṣe eré ìdárayá láàárọ̀ òní? Bẹ́ẹ̀ ò bá ti ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ lọ ṣeré ìdárayá. Bàbá kúrò lórí pápá, á lọ sí inú ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan níbi tá a ti máa tóṣù désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká ṣe báyìí, bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìròyìn àkọ́kọ́ mi láàárọ̀ òní ló ní ṣe pẹ̀lú ẹnìkan tí ń ṣe ìyàwó ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n mà ti jíyàwó rẹ̀ gbé. Ìjọ wo ló jí gbé? Àwọn wo ni wọ́n jí gbé gangan? Níbo náà wá sí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la.
Ìròyìn tọ́wọ́ mi kọ́kọ́ bà ló wá láti inú ìwé ìròyìn Daily Post tó sọ báyìí wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti gbóríyìn fún àwọn gómìnà ti orílẹ̀-èdè Nàìjíríà fún àtìlẹ́yìn àbádòfin àtúnṣe owó orí.
Bákan náà, àwọn èèyàn kan mà ti bu ẹnu àtẹ́ lu Emir àti ìlú Kánò wípé ọ̀rọ̀ tó sọ nínú ọ̀sẹ̀ yìí ṣáájú, ọ̀rọ̀ yìí kò tọ́ sí ẹ lẹ́nu, má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Báwo ni wọ́n ṣe sọ̀rọ̀ yìí sí Emir àti ìlú Kánò? Àwọn ẹgbẹ́ wo gan ni wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí láti fi bu ẹnu àtẹ́ lu Emir àti ìlú Kánò? Ibo ló ti sọ? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìtọ́wọ́mí bàṣìkejì ni eléyìí tó wá láti inú ìwé ìròyìn Nigeria Tribune tó sì sọ báyìí pé èmi kò ní dúró lé àwọn ọ̀rọ̀ àríyànjiyàn tó ti kọjá lọ. Ta ló sọ bẹ́ẹ̀? Àwọn ọ̀rọ̀ wo ni ọ̀rọ̀ àríyànjiyàn tó ti kọjá lọ tó lóun ò ní dúró lé? Gbogbo ẹ̀ láàmú wá sí tìgbọ̀nyín láàárọ̀.
Bákan náà, ẹ wò ó, ẹ̀yin ọmọ ìlú Ìbàdàn, ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́, ọ̀rọ̀ yìí kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n. Wọ́n ní wọ́n ti gbé ọmọ àlè wá fún Aláàfin Ọ̀yọ́ o. Aláàfin Ọ̀yọ́ wo? Ṣé ti èyí tó wà ńbẹ̀ tó jẹ́ fẹ́ jẹ yìí, àbí tó ti jẹ tó wà ńbẹ̀ lásìkò yìí, àbí tẹ àná? Àṣírí tú o. Wọ́n ní ọmọ àlè ni wọ́n gbé wá fún Aláàfin Ọ̀yọ́. Ibo làṣírí yìí ti tú? Àwọn wo ló tú àṣírí yìí? Àwọn wo gan lọ̀rọ̀ kàn? Ẹ wò láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìtọ́wọ́mí kan báyìí ló wá láti inú ìwé ìròyìn Punch tó sọ báyìí wípé ẹnìkan ti ṣe àtìlẹ́yìn fún dídásílẹ̀ àwọn ìpínlẹ̀ tuntun láti àgbègbè ìlú Ìjẹ̀bú. Ta ni onítọ̀hún tó ṣe àtìlẹ́yìn fún ìdásílẹ̀ àwọn ìpínlẹ̀ tuntun tó ṣẹ̀fẹ̀ dálẹ̀ náà? Gbogbo ẹ̀ láàmú wá sí ti gbọ̀nyìn láàárọ̀ tòní yìí.
Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé èèyàn kan ti sọ wípé ₦800 billion kò tó láti ṣe àkànṣe iṣẹ́ ojú ọ̀nà lórílẹ̀‐èdè Nàìjíríà? Wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ bá wa gbọ́n wọ́n sí nínú ètò ìṣúná ọdún 2025. Owó tó wà nílẹ̀ yìí kò tó rárá o. Ta ló sọ̀rọ̀ yìí? Kí ló rí tó fi sọ pé owó 800 billion kò tó fún àkànṣe iṣẹ́ ojú ọ̀nà lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti mẹni tó sọ àtẹni tí wọ́n sọ sí láàárọ̀ òní.
Ìtọ́wọ́ mi tún bà náà ló tún wá ló ṣe bẹ́ẹ̀ lówó láti inú ìwé ìròyìn Punch tó ẹnìkan mà ti sọ báyìí wípé èmi yóò ṣe ìpolongo fún Ṣèyí Tinubu láti di gómìnà ìpínlẹ̀ Èkó tó kàn. Ta ni onítọ̀hún tó lóun yóò ṣe ìpolongo fún, àti pé kí ni ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Ṣèyí Tinubu tó jẹ́ ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà? Gbogbo ẹ̀ lẹ́nu àǹfààní láti gbọ́ láàrin tòní.
Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ìròyìn ayọ̀ ó mà ti dé sí etí ìgbọ́ àwọn ìjọba ìbílẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo owó wọn yẹn tí wọ́n sọ pé wọ́n fẹ́ máa fún wọn tààràtà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ó máa bẹ̀rẹ̀ láìpẹ́ yìí? Ọjọ́ wo ló máa bẹ̀rẹ̀? Oṣù wo ló máa bẹ̀rẹ̀? Ọdún wo ló máa àní láìpẹ́ yìí? Ta ló sọ bẹ́ẹ̀? Ńbo ni wọ́n ti sọ? Ẹ ó láǹfààní láti gbọ́ ìròyìn ayọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn ọlọ́pàá ológun ṣetán fún ìdìbò ìjọba ìbílẹ̀ ti ìpínlẹ̀ kan. Àwọn ibo ni wọ́n ti fẹ́ di ìbò náà, àti pé kí ni ipa tí àwọn ọlọ́pàá fẹ́ lọ kó níbi ìdìbò náà, bóyá àwọn jàǹdùkú tí ń gbèrò láti ṣe nǹkan burúkú kan bẹ̀? Gbogbo ẹ̀ gangan láàmú wá sí etí gbọ̀nyìn lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní.
Ó dá àwọn ìròyìn wọ̀nyí àti àwọn mìíràn láti ṣetán láti fún yín, ṣùgbọ́n kó tó di wípé a máa túṣu dísàlẹ̀ kòkò, ẹ jẹ́ ká tara ṣàṣà ká lọ sí orí pápá, ká lọ fún yín ní àwọn ìròyìn eré ìdárayá yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala láti orí pápá BGI TV. Níbi la ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà kan ní láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ìròyìn eré ìdárayá ní ọ̀pọ̀ sùpọ̀n lórí pápá BGI TV. Ọdún ní kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ ṣe wa wípé ẹsẹ̀ kúkú láti máa ń bẹ̀rẹ̀ lọ sí ilẹ̀ òkèrè. Ìròyìn àkọ́bùnmi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé àmì ẹ̀yẹ tuntun fún wípé ẹ wò ó, àmì ẹ̀yẹ yìí ó dá lórí góòlù èyí tí Adémọ́lá Lookman gbá wọlé nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lọ́jọ́ 10 oṣù kejìlá ọdún tí ó kọjá. Ẹ má gbàgbé góòlù yẹn o, góòlù tó fi gé ẹni tí ń ṣe Lucas Vazquez kó tó la ṣọ́ọ̀tì yẹn wọlé ní ìṣojú Courtois, ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Góòlù yẹn ni wọ́n ti wá gbéyẹ̀wò sí àwọn góòlù mìíràn ni wọ́n fi sọ di mímọ̀ pé góòlù yìí ó yẹ fún góòlù tí wọ́n ń gbé àmì ẹ̀yẹ fún lọ́ fi fún Adémọ́lá Lookman ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àmì ẹ̀yẹ èyí tí ń ṣe goal of the month nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde ní àná òde yìí. Ẹ̀rẹ̀ má gbàgbé pé ọjọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà yìí, nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus tí wọ́n gbà àmì ayò ẹyọ kọ̀ọ̀kan, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló fìdí rẹ̀ múlẹ̀ wípé Adémọ́lá Lookman ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ 100 fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ẹ jẹ́ kí n kúrò ní ọ̀dọ̀ Adémọ́lá Lookman, ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Eddie Hearn òun ni wọ́n ti sọ di mímọ̀, ọ̀kan lára àwọn alátìlẹyìn fún Anthony Joshua ló ti sọ di mímọ̀ pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé tó Anthony Joshua kò mà tí ì bá mi sọ̀rọ̀ nípa ti èsì èyí tí yóò fẹ́ fún Tyson Fury, ẹni tí ń ṣe kíni, ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò tó fi àdàgbà ètò rọ̀ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Náà ti ṣe wá ń fa ariwo lọ́tún lọ́sìn wípé àìròtẹ́lẹ̀ òun ni eléyìí fi dé sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹni tí ń ṣe Tyson Fury fi pàdánù sọ́wọ́ ẹni tí ń ṣe Oleksandr Usyk nínú oṣù tó kọjá. Bákan náà ni Anthony Joshua tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, òun náà ṣe bẹ́ẹ̀, ó pàdánù sọ́wọ́ Daniel Dubois níbi ìjà tó wáyé nínú oṣù kẹsàn-án ọdún tí ó kọjá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá lọ lásìkò yìí, ẹ̀dẹ̀ má gbàgbé wípé Anthony Joshua ló ti sọ ṣáájú wípé ẹwọ̀n ẹni tó kàn fún òun láti bájà òun ní Tyson Fury, láì mọ̀ wípé Tyson Fury yóò padà wá kéde rẹ̀ wípé òun kò ṣe mọ́ o lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé, ọ̀kan lára àwọn alátìlẹyìn Anthony Joshua, Eddie Hearn, ló ti sọ dímọ̀ pé ẹ̀wọ̀n Anthony Joshua kò tí ì bóun sọ̀rọ̀, òun sì tí ì mọ ìdí pàtàkì tí ó fi dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ náà yóò ṣe já sí, torí pé ọ̀rọ̀ fífẹ̀yìntì lẹ́nu abẹ̀ṣẹ́kù bí òjò ẹni tí ń ṣe Tyson Fury yìí, àwọn ò tí ì fi taratara gbà á torí pé ó bà wọ́n lójijì. Ẹ dẹ̀ má gbàgbé, ẹnìkan náà ló ti sọ láàrin ọ̀sẹ̀ yìí wípé Tyson Fury tẹ́ rí yẹn tó sọ pé òun ti fi àdàgbà ètò rọ̀ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí ó ṣe ṣe kó tún jáde padà wá láti wá kojú Anthony Joshua. Bọ́rọ̀ bá ṣe rí, màá fi máa tó yín létí. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, kí n lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré àwọn obìnrin ní àsìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé níbi ìdíje Australian Open èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Naomi Osaka òun ni ó ti sọ di mímọ̀ pé òun kò ní lè tẹ̀síwájú látàrí ìfarapa èyí tí ó dé bá nígbà tó ń kojú arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Belinda Bencic ní ọjọ́ Ẹtì Friday ní ìlú Melbourne. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí, wọ́n ní níbi tí ó ti ń kọ́kọ́ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ, ìfigagbága yẹn lọ, tó ti ń jáwé olúborí ní abala àkọ́kọ́ pẹ̀lú 6-5 ni wọ́n tètè ṣe ìtọ́jú fún níbi ìkún rẹ̀. Eléyìí ni ó fi tẹ̀síwájú tó sì pàdánù níbi ìfigagbága pẹ̀lú ẹni tí ó kojú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Eléyìí ló wá mú kí Naomi Osaka sọ di mímọ̀ fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé wò ó, ẹ jẹ́ kí n wà bí mo ṣe wà lásìkò yìí. Lótìtọ́ àti lódodo, ẹ̀ ń retí pé kí n jìnnà níbi ìdíje Australian Open, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn, kò sí ohun tí a fẹ́ ṣe sí ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí Naomi Osaka ti ṣe sọ di mímọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé wípé láìpẹ́ yìí ni òun àti ọkọ rẹ̀ tó bímọ obìnrin Chai fún ni wọ́n ṣe kíni ni wọ́n pínyà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dá lórí Naomi Osaka, ẹni tí ó ṣe kíni, ẹni tí ó fi ibi ìdíje Australian Open sílẹ̀ látàrí ìfarapa tí ó dé bá. Ẹni tí ó wà náà kúrò níbi ìdíje náà, ìyẹn Belinda, ni yóò máa lọ kojú ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré obìnrin Coco Gauff ní ìpele tí ó kàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal, ni wọ́n máa ti sọ di mímọ̀ pé ẹ wò ó, Neymar Junior, àwọn kò ní fi orúkọ rẹ̀ sílẹ̀ o fún abala kejì sáà tí a wà yìí, torí pé mùṣemúṣe rẹ̀ kò lè dá múṣemúṣe mọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ẹni bàbá olówó ikọ̀ agbábọ́ọ̀lù yẹn lórílẹ̀‐èdè Saudi Arabia ṣe sọ di mímọ̀ pé èmi Jorge Jesus ló ń sọ lásìkò yìí ní pé a lè gbọ́kànlé Neymar Junior mọ́ o látàrí àwọn ìṣòro ìfarapa èyí tí ó máa ń dé bá agbábọ́ọ̀lù yìí lójoojúmọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ hàn sí iwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní lótìtọ́ àti lódodo, Neymar Junior yìí ó jẹ́ agbábọ́ọ̀lù kan tí àwọn èèyàn fi ojú sí lára wípé òun náà yóò ṣe ìrànlọ́wọ́ fún wa, ṣùgbọ́n ẹ wò, àtìgbà tó ti gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní sínú láti inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG sí orílẹ̀-èdè Saudi Arabia ní ọdún 2023, àwọn ìfarapa tó ń dé bá lẹ́nìí lọ́la òun ni kò jẹ́ kí wọ́n gbádùn rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, wọ́n ti sọ ọ́, wọ́n ní Neymar Junior ó ṣeé ṣe kí wọ́n má fi orúkọ rẹ̀ sílẹ̀ fún sáà kejì ní orílẹ̀-èdè Saudi Arabia látàrí wípé wọn ò lè gbọ́kànlé mọ́. Eléyìí ló tún wá ń bomi rin awuyewuye wípé ó ṣeé ṣe o kó lọ darapọ̀ mọ́ Lionel Messi àti Luis Suarez, àwọn akẹgbẹ́ rẹ̀ tẹ́lẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Neymar Junior yìí náà ní o. Òun náà ló sọ àṣírí ọ̀rọ̀ kan síta wípé ẹ wò ó, ṣẹ́rí Kylian Mbappe, nígbà tí àwọn jọ wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG pẹ̀lú Lionel Messi, níṣe ni Kylian Mbappe, níṣe ni ó máa ń jowú ẹni tí ń ṣe Lionel Messi nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG nígbà náà. Ó ní kí Messi tó dé, àwọn jọ máa ń ṣe ohun mèremère papọ̀ ní, àwọn máa ń jẹun pọ̀ ní, àwọn jọ máa ń gbá bọ́ọ̀lù yẹn dáadáa ní lórí pápá. Kódà òun fún lórúkọ kan tí ń ṣe Golden Boy, torí òun rí ọjọ́ iwájú rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan agbábọ́ọ̀lù tí yóò darapọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù tó dára lórílẹ̀‐èdè àgbáláyé. Ṣùgbọ́n gẹ́lẹ́ tí Lionel Messi wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ló wá di wípé ìkùnsínú wà, ló wá di wípé ẹni tí ń ṣe Kylian Mbappe òun ṣe kí ni, òun jowú Lionel Messi, látàrí bó ṣe rò wípé ó ṣeé ṣe kí wọ́n jọ máa fi igagbága pẹ̀lú àwọn fún àwọn àǹfààní kan tó yẹ kó jẹ́ ti òun nìkan. Lionel Neymar òun ni ó sọ gbogbo eléyìí láti tú ọ̀rọ̀ àṣírí síta wípé ọdún 2021 tí Lionel Messi wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní ọ̀rọ̀ kan bíi jíjowú tí ń wáyé láti ọ̀dọ̀ Kylian Mbappe. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Erling Haaland, ẹni tí ó tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 10 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ wá gbọ́ o wípé Erling Haaland ni wọ́n ti sọ di mímọ̀ pé òun fúnra lára rẹ̀ ni ó ti sọ tọwọ́ bọ ìwé ọdún 10 láti fi ara jìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City di ọdún 2034. Lọ́jọ́ Ẹtì Friday àná yìí ni wọ́n kéde rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹni tí ń ṣe ẹni ọdún 24 yìí, ọmọ orílẹ̀-èdè Norway, tí ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund, ìyẹn ní ọdún 2022, ẹni yóò ti jẹ́ ọ̀kan gbòógì fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá ń wà nílẹ̀ lásìkò yìí, wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àdéhùn rẹ̀ ló yẹ kó tẹnubọ ipò ní ọdún 2027, ṣùgbọ́n pẹ̀lú eléyìí tó tún wá ṣe yìí, ó ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City di ọdún 2034. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Pep Guardiola, òun ló ti wá ṣe àpèjúwe Erling Haaland àti Messi papọ̀ gẹ́gẹ́ bí ọ̀kan agbábọ́ọ̀lù tó jẹ́ wípé àwọn méjèèjì wọ́n ní ohun àmúyẹ tí ó ṣe kíni tó fẹ́ súnmọ́ra wọn pẹ́kípẹ́kí, látàrí bí Lionel Messi náà ṣe fi gbogbo ọjọ́ ayé rẹ̀ gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kó tó di wípé ó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Irú ìgbésẹ̀ eléyìí ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City fi ṣe àpèjúwe Erling Haaland àti Lionel Messi papọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù yìí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù olótìtọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nípa gbígbá góòlù wọlé, Erling Haaland náà ó ti ń súnmọ́ Messi díẹ̀díẹ̀ nípa góòlù tí ó ń gbá wọlé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, níbi tí wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n mà ti ń bá ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sọ̀rọ̀ lórí agbábọ́ọ̀lù kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Garnacho. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ọjọ́ iwájú Garnacho yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni kò tí ì dájú báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé kò bá ojú rere Amorim pàdé o, èyí tó jẹ́ kí wọ́n máa dájókòó tí wọn kò fi lò ó dáadáa, ló wá mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tètè máa bá ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sọ̀rọ̀ wípé ẹ wò ó, ọmọ orílẹ̀-èdè Argentina yìí, ẹ tètè gbìyànjú ẹ tà á fún wa nínú oṣù yìí tí ẹ̀yin ò bá nílò rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí, ẹ dẹ̀ má gbàgbé wípé Amorim náà ó ń gbóríyìn fún Garnacho yìí wípé mo sì máa lò ẹ́, ó sì wúlò fún mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣùgbọ́n ó jọ wípé kò fẹ́ mọ bí a ti ń ṣe àwọn nǹkan kan pẹ̀lú ìlànà tí mo ṣe gbédè yìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó sì dá lórí ọ̀rọ̀ èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ń bá ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sọ wípé ẹ wò ó, Garnacho àfẹ́ ṣe kíni, àfẹ́ rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ́ di mímọ̀. Yẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan èyí tí a mú wá sí etí gbọ̀nyìn láàárọ̀ òní. Ẹ wò ó, láì dènà pẹ̀lú ibẹ̀ là á máa fi gígùn fún nípa ti ìròyìn eré ìdárayá. Ìròyìn eré ìdárayá tán, ìròyìn Mìíràn ó sì wà ní ìkàlẹ̀ nípa ti àwọn kókó tá a ti kọ́kọ́ fún yín ṣáájú. Ẹ má gbàgbé o, wọ́n ti gbé ọmọ àlè wá fún Aláàfin Ọ̀yọ́. Ta ló gbọ́mọ àlè wá fún Aláàfin Ọ̀yọ́ gangan? Báwo làṣírí ọ̀rọ̀ yìí ṣe tú? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ tún wá gbọ́ eléyìí o, wọ́n ti jí ìyàwó ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti jí gbé o. Ibo ni wọ́n jí gbé lọ? Ta ni ó jí gbé? Ibo ni wọ́n wá sí lásìkò yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìròyìn ayọ̀ tó wọlé tọ̀ àwọn ìjọba ìbílẹ̀ wá lórílẹ̀‐èdè Nàìjíríà, báwo ló ṣe jáde? Àwọn wo ni wọ́n fi rán? Ṣé wọ́n fi rán àwọn èèyàn ní? Owó wo ló fẹ́ dé sí ọwọ́ àwọn ìjọba ìbílẹ̀? Ẹ wò ó, wọn yóò máa gara láti ìsinyìí lọ. Gbogbo ẹ̀ gbágbágbá ni màmá ṣe bẹ́ẹ̀ ni màmá mú wá sí etí gbọ̀nyìn ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Àwọn wo ni wọ́n pè ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú? Àwọn gómìnà wo ni àwọn èèyàn wọn ti sọ wípé wọ́n dalẹ̀ àwọn? Ṣé nílẹ̀ Yorùbá ni? Ṣé apá ìlà oòrùn ni àbí apá àríwá ni? Ẹ ó láǹfààní láti mọ àwọn èèyàn tí wọ́n sọ wípé àwọn gómìnà àwọn ọ̀dàlẹ̀ ni wọ́n látàrí ìgbésẹ̀ kan èyí tí wọ́n gbé. Ẹ jẹ́ kí n lọ sókè náà, bí bá dé kí wàá máa yànnàná ìròyìn yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà sí abala ibi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò fún gbogbo yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní nípa ti àwọn ìròyìn èyí tí wọ́n ti bá wa wá sóde gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ Ẹtì Friday àná, ó ṣe bẹ́ẹ̀, ó máa gbóríyìn fún àwọn gómìnà bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún òun lórí àbádòfin àtúnṣe owó orí èyí tó fẹ́ máa fa yánpọnyánrin ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ṣe àpèjúwe àbádòfin àtúnṣe owó orí náà èyí tí yóò mú ìdàgbàsókè wá fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ọrọ̀ ajé, àtúfojú àwọn alábàádòwòpọ̀ ìbílẹ̀ àti ti òkè òkun wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló sọ eléyìí nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi ń dúpẹ́ lọ́wọ́ àgbáríjọ àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe fi òǹtẹ̀ lu àbádòfin àtúnṣe owó orí gẹ́gẹ́ bí ó ṣe wà ní iwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó gbóríyìn fún wọn pátápátá wípé eléyìí ẹ ti fi ìwà adarí rere, ìfara ẹni jìn fún ìṣọ̀kan àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ìwà tó dára ẹ ti fi hàn fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọjọ́bọ̀ Thursday, ìpàdé tó wáyé lọ́jọ́ yìí ó jẹ́ ìpàdé tó so èso rere láàrin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn gómìnà orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe gba ìtọ́ ara wọn dámì wípé ẹ wò ó, a ṣe àtìlẹ́yìn fún àbádòfin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àtúnṣe owó orí. Ẹ wò ó, wọ́n dúpẹ́ o púpọ̀ púpọ̀. Kódà wọ́n tún dúpẹ́ lọ́wọ́ alága wọn tí ń ṣe gómìnà láti ìpínlẹ̀ Kwara wípé bàbá, ẹ̀yin tẹ́ léwájú fún àwọn gómìnà yín, a dúpẹ́ lọ́wọ́ yín o. Gómìnà Abdulrasaq ti ìpínlẹ̀ Kwara ni wọ́n dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gómìnà yìí ó ṣe bẹ̀bẹ̀ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa gbé oríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti ń dúpẹ́ o lọ́wọ́ àwọn gómìnà tí wọ́n ṣe àtìlẹ́yìn fún àbádòfin àtúnṣe owó orí tí ó máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹnìkan tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ Òde ní orílẹ̀-èdè Nàìjíríà, David Umahi, ló mà ti ṣe àpèjúwe wípé ṣe rí ₦800 billion èyí tí wọ́n yà sọ́tọ̀ fún ẹ̀ka iléeṣẹ́ tirẹ̀. Ẹ wò, owó yìí kéré, kò tó wá ṣe nǹkan nípa ti àkànṣe iṣẹ́ èyí tí a fẹ́ máa ṣe àti àwọn iṣẹ́ nǹkan mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà. David Umahi, òun tí ó jẹ́ gómìnà fún ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ebonyi, òun ni ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday níbi tí ó ti ń ṣe ìdáàbòbò fún ètò ìṣúná ọdún 2025, gẹ́gẹ́ bí ó ti ṣe kàn án gbọ̀ngbọ̀n lọ́dọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìgbìmọ̀ yìí wípé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ owó èyí tí ẹ fún wa yìí, ìyẹn ₦800 billion, kó ṣe kánkán láti ṣe àwọn àṣeyọrí àkànṣe iṣẹ́ ojú ọ̀nà àti àwọn nǹkan mìíràn nínú ọdún 2025 lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní ẹ jọ̀ọ́, ohun tí ẹ bá lè ṣe fún wa, àṣàkọ́ ẹ̀bẹ̀ là ń bẹ̀ torí iṣẹ́ pọ̀ lọ́rùn wa, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Alákòóso yìí ló wá sọ di mímọ̀ sí iwájú wípé tí n bá ní kí n kà ní méjì mẹ́ta, ó wà nílẹ̀ lọ́pọ̀ yanturu àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà èyí tá a ti parí àti èyí tá a fẹ́ dáwọ́lé, kò sì ní bójúmu tó tàbá lọ ń yáwó láti ilẹ̀ òkèèrè ká máa fi ṣe àwọn iṣẹ́ wọ̀nyí, gẹ́gẹ́ bí alákòóso iṣẹ́ òde David Umahi ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ láti fi máa bẹ̀bẹ̀ fún owó tó tó owó fún ẹ̀ka iléeṣẹ́ tirẹ̀. Ó wá ní ẹ wò ó, òun gẹ́gẹ́ bí alága iléeṣẹ́ tí òun, ìyẹn iṣẹ́ òde, òun á gbìyànjú láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun sì ní gbìyànjú ká lọ máa yáwó láti ṣe àwọn nǹkan kan báyìí, torí òun gbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà yóò sì ṣe kíni, yóò sì dára ní ọjọ́ kan. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ondo níbi tí ètò ìdìbò ti ń ṣe bẹ́ẹ̀ tó ti fẹ́ gbìnàyà ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Wilfred Afọlábí, òun ló ti kéde rẹ̀ wípé ẹ wò ó, àwa ọlọ́pàá ìpínlẹ̀ Ondo àní fi ààyè gba ìwà ìdàlúrú lásìkò ètò ìdìbò ìjọba ìbílẹ̀ èyí tí yóò máa wáyé ní òní tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ètò ìdìbò náà ni yóò yẹ kó ti gbìnàyà ní ìpínlẹ̀ Ondo lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wá ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná ní ìlú Àkúrẹ́ ní tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ ló ti kọ́kọ́ gbóríyìn fún àwọn ọlọ́pàá wípé ẹ ṣe dáadáa o, bẹ́ẹ̀ ti ṣe gbáradì fún ètò ìdìbò tí yóò máa wáyé lónìí láti rí i pé ó lọ ní ìrọwọ́ rẹsẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ó ní bákan náà, ẹni tí ń ṣe alága fún àjọ elétò ìdìbò ti ìpínlẹ̀ Ondo, ìyẹn Dókítà Joseph Àrẹ̀mọ, òun náà ti sọ di mímọ̀ pé òun náà ò ní fi àyè gba àṣemáṣe kan lásìkò tí ètò ìdìbò náà bá ń lọ. Ó wá rọ àwọn àjọ elétò ààbò wípé ẹ dákun, gbogbo ohun tó bá yẹ kí ẹ ṣe fún wa, ẹ bá wa ṣe o, láti rí i pé ààbò wà fún ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ṣáájú àti lásìkò tó fi mọ́ lẹ́yìn ètò ìdìbò náà, torí àwọn fẹ́ jẹ́ kí àwọn èèyàn túyáyá túyáyá wá ṣe ètò ìdìbò náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, ìjọba ìpínlẹ̀ Ondo wọ́n máa ṣe ètò ìdìbò ìjọba ìbílẹ̀ lónìí. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ondo sì ti ṣe ìlérí wípé kò ní sí ìdàrúdàpọ̀ níbi ètò ìdìbò náà, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní apá yẹn. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe emir ti ìlú Kano, ẹni tí wọ́n bu ẹnu àtẹ́ lù ú. Ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Northern Patriotic Coalition for Democracy, òun ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe emir àná tó tún jẹ́ emir ẹ̀ní ní ìlú Kano, Muhammadu Sanusi kejì, fún ọ̀rọ̀ bíbu ẹnu àtẹ́ lu ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìlànà ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọ̀rọ̀ tó sọ yẹn, ṣó mọ̀ wípé ó lè fi ṣì àwọn ènìyàn lọ́nà nípa ti ọ̀rọ̀ kùngbákùngbé èyí tí ó sọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní eléyìí ni ó wáyé láti ẹnu ẹni tí ń ṣe alága ẹgbẹ́ náà, Muhammed Yahaya, gẹ́gẹ́ bó ti ṣe ṣe àpèjúwe ọ̀rọ̀ Sanusi yìí, èyí tí kò lè ṣe ìrànlọ́wọ́ àti èyí tí ó dàbí wípé kò ní ẹsẹ̀ ńlẹ̀ dáadáa fún ìlọsíwájú Orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ náà wọ́n kọ̀mínú, wọ́n fi èròǹgbà wọn wípé ẹ wò ó, bẹ́ẹ̀ nǹkan bá ń takò ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwa ń tiwa, a ó ṣe àtìlẹ́yìn fún ni. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ṣé òrí ohun tó ń ṣe ni ìgbésẹ̀ àkọ́kọ́ láti yọwọ́ ìrànwọ́ epo kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, ó ti ń ṣe àwọn nǹkan kan tó ní ìtumọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ owó náírà sí dọ́là tó ń fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ó ní ìtumọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, àwọn ẹgbẹ́ yìí wọ́n bu ẹnu àtẹ́ lu Emir àti ìlú Kano látàrí ọ̀rọ̀ èyí tí ó sọ láti fi bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ìlànà tí ó ń gbé nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìyẹn ti ṣe wáyé ní àsìkò yìí, ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ènìyàn kan tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n bu ẹnu àtẹ́ lu àwọn gómìnà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n máa tún sọ ọ́ di ẹgbẹ́ Arẹwà ni wọ́n máa ti jáde sí gbangba wálíà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹ̀yin gómìnà wa tẹ́ ẹ lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ti ṣe àtìlẹ́yìn fún àbádòfin àtúnṣe owó orí, ẹ ti dalẹ̀ wa, ọ̀dàlẹ̀ balẹ̀ kú nìyí, ṣé bá a ṣe sọ sí òun náà lẹ ṣe sí yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ wọn fún Arewa Consultative Forum wípé ẹ̀yin gómìnà wa, bẹ́ẹ̀ ẹ ti gbàbọ̀dì fún wa o, kì í ṣe bí a ṣe fẹ́ lẹ ṣe bá wa lọ sọ lọ́dọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló wá mú kí àwọn èèyàn yìí máa ṣe kíni, máa bu ẹnu àtẹ́ lu àwọn gómìnà tí wọ́n gba ìtọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà dámì lánàá láti ṣe àtìlẹ́yìn fún nípa ti àbádòfin àtúnṣe owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìyẹn ti ṣe wáyé, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ tí ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ abẹnugan tuntun obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkó, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Right Honourable Mojísọ́lá Meranda. Ọjọ́ Ẹtì Friday àná ni ó ṣẹ̀ṣẹ̀ bọ́ sí ipò rẹ̀ o fún ìgbà àkọ́kọ́, tí wọ́n sì sọ di mímọ̀ pé ìyẹn Ọbaṣá ó ṣe bẹ́ẹ̀ ó di àwátì ní ibi ìpàdé náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbọ̀n yọ bí ẹni yọ jìgá ní ọ̀sẹ̀ tí a wà yìí náà ní. Eléyìí ló wá di wípé wọ́n yan arábìnrin Meranda gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó ní àná òde yìí ló bọ́ sí ipò náà. Ó fi èròǹgbà rẹ̀ hàn wípé òun ti ṣetán o láti fi ara jìn fún ìṣèjọba tí ó dára àti láti jẹ́ olótìtọ́ gẹ́gẹ́ bí adarí ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Meranda ó sọ àwọn ọ̀rọ̀ yìí lásìkò ìpàdé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní àná òde èyí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ gẹ́gẹ́ bí abẹnugan ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ṣe ìlérí ìṣọ̀kan láàrin àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Bákan náà ló ti sọ di mímọ̀ pé wo, omi tuntun ti rú, ẹja tuntun sì ti wọnú rẹ̀, ohun mèremère, òun á ṣiṣẹ́ láìsinmi láti rí pé òun tí ó jẹ́ ìṣèjọba tó dára, òtítọ́ àti àwọn nǹkan kan ó ṣe bẹ́ẹ̀ ó rí ẹsẹ̀ múlẹ̀ lásìkò tirẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ó wá tó sọ di mímọ̀ pé ẹ jẹ́ kí n rán yín létí o wípé ojúṣe wa ni láti ṣojú àwọn èèyàn wa lọ́nà tí ó dára, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, mi kò lè dá ṣe, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti jẹ́ kí eléyìí kó wá sí ìmúṣẹ. Arábìnrin abẹnugan àkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkó Meranda òun ló ti sọ di mímọ̀, mi ò ní jókòó ti àwọn awuyewuye ọ̀rọ̀ kùngbákùngbé tó ti ṣẹlẹ̀ sí ẹ̀yìn, ohun tí mo fẹ́ ṣe ni mo máa gbájúmọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àkọ́kọ́ rẹ̀ èyí tí ó sọ. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sí ìpínlẹ̀ Ògùn níbi tí ọ̀rọ̀ kan ti ń ṣe bí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ dá ìpínlẹ̀ kan sílẹ̀, ìpínlẹ̀ Ìjẹ̀bú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan náà tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Gbẹ́ngà Daniel, òun náà ló mà tuntun fèsì lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú dídá ìjọba ìpínlẹ̀ sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣojú àárín gbùngbùn apá ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn, ìyẹn aṣòfin Gbẹ́ngà Daniel, ló ti fi ọjọ́ Ẹtì Friday àná sọ di mímọ̀ wípé ṣe rí.
Ìdásílẹ̀ ìpínlẹ̀ tuntun èyí tí wọ́n fẹ́ yọ láti ìlú Ìjẹ̀bú àti Rẹ́mọ ni yóò jẹ́ ohun tí kò ní rọrùn rárá rárá, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ aláṣeyọrí ìgbésẹ̀, gẹ́gẹ́ bí Gbẹ́ngà Daniel ti ṣe tẹnumọ́ wípé eléyìí ó nílò ìgbésẹ̀ láàárín àwọn ọmọ Rẹ́mọ àti Ìjẹ̀bú láti kọ́kọ́ fi ọwọ́ sowọ́pọ̀ kí wọ́n gbé igi dínà àwọn ìwà kan tí wọ́n bá fẹ́ rí wípé ìdídá ìpínlẹ̀ Ìjẹ̀bú sílẹ̀ ó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ààfin Àkárìgbò ti ìlú Rẹ́mọ, Ọba Babátúndé Adéwálé Àjàyí. Níbẹ̀ ní Gbẹ́ngà Daniel ti sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, òun ti ń gbọ́ awuyewuye lọ́tún, awuyewuye lọ́sì wípé wọ́n fẹ́ dá ìpínlẹ̀ tuntun sílẹ̀ látara ìpínlẹ̀ Ògùn, wọ́n fẹ́ ṣe é ní ìpínlẹ̀ Ìjẹ̀bú. Ó ní òun sọ wípé eléyìí kò ní wá sí ìmúṣẹ o, ṣùgbọ́n jẹ́ ká kọ́kọ́ yanjú àwọn ọ̀rọ̀ kan èyí tí ó lè fa ìfàsẹ́yìn fún wa ní apá ọ̀dọ̀ tiwa ní ìpínlẹ̀ Ògùn. Ó fi ọ̀rọ̀ yìí ó fi ṣe ìrántí lọ sí ọ̀dọ̀ olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ó ní ẹ wo bàbá yìí, ohun tí òun náà gbìyànjú láti ṣe ní ìgbà ayé rẹ̀ nìyẹn, ṣùgbọ́n ó mú ọ̀rọ̀ àwọn èèyàn kan lókùnkúndùn ju ọ̀rọ̀ ìdásílẹ̀ ìpínlẹ̀ náà. Eléyìí ló jẹ́ kí ó gbàgbé àwọn nǹkan wọ̀nyí. Ó ní ẹ wò ó, bàbá bá Awólọ́wọ̀ yìí, òun náà gbìyànjú láti ṣe irú nǹkan wọ̀nyí, ṣùgbọ́n èròǹgbà rẹ̀ tó dáa fún àwọn ará ìlú láti máa ṣe ìtọ́jú wọn ni kò jẹ́ kó yàbàrà sí apá ibi mọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Gbẹ́ngà Daniel, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ó sọ di mímọ̀. Ó ní ẹ wò ó, èmi ò ní bá wọn bú ẹnu àtẹ́ èlò ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tí ó ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà kó máa ṣe lọ, gẹ́gẹ́ bí Gbẹ́ngà Daniel ti ṣe sọ ọ̀rọ̀ eléyìí di mímọ̀. Ó yá o, ìpínlẹ̀ Èkó tún yá o. Ẹ jẹ́ kí n tara ṣẹ̀ṣẹ̀ lọ, kí n lọ sí agbo àwọn amúlùdùn. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé arákùnrin kan agbórí ẹ̀rọ ayélujára sọ̀rọ̀, ìyẹn Martins Otese, tí gbogbo èèyàn mọ̀ sí Very Dark Man, òun náà ló mà ti fi ọjọ́ Ẹtì Friday fi èròǹgbà rẹ̀ hàn pé wò ó, èmi ti ṣetán o láti ṣe àtìlẹ́yìn, láti ṣe ètò ìpolongo fún Ṣèyí Tinubu tó bá ṣetán láti díje dupò gómìnà ní ìpínlẹ̀ Èkó. Ṣèyí Tinubu, ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni àwọn èèyàn ti ń fi ọ̀rọ̀ oríṣiríṣi ni wọ́n ti fi kọ́ lọ́rùn pé ó ṣeéṣe o kóun náà gbé igbá ètò ìdìbò ní ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí gómìnà. Ẹni tí wọ́n ṣe VDM, Very Dark Man, òun ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwa ti ṣetán o láti ṣe àtìlẹ́yìn fún Ṣèyí Tinubu láti jẹ́ kí àwọn ọ̀dọ́ náà kí wọ́n lẹ́nu nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má jẹ́ ká rọ́ Ṣèyí Tinubu sẹ́yìn, tó bá ti ṣe tán, èmi náà ti ṣe tán, màá ṣe ètò ìpolongo fún lórí láti di gómìnà ní ìpínlẹ̀ Èkó. Bó tilẹ̀ jẹ́ wípé èmi ò fẹ́ lọ́wọ́ sí ọ̀rọ̀ ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n torí Ṣèyí Tinubu èmi á ṣe eléyìí. Very Dark Man ló sọ ọ̀rọ̀ yìí lásìkò tó fi ọ̀rọ̀ kan léde lójú òpó Instagram rẹ̀. Ó ní lórí bí òun ṣe ṣe ìṣirò, òun rí pé Ṣèyí Tinubu ó dàbí afárá tí yóò jẹ́ kí àwọn nǹkan wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo gbogbo ẹ̀ pátápátá ó dá lórí Ṣèyí Tinubu tí Very Dark Man sọ di mímọ̀ pé wò ó, àwa ti ṣe tán, a máa ṣe àtìlẹ́yìn fún ẹ. Ìwọ ṣáà ti kéde wípé o fẹ́ jẹ gómìnà, o fẹ́ ṣe kí ni, o fẹ́ jẹ gómìnà ní ìpínlẹ̀ Èkó. Ó yá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn Punch ni mo ti rí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀sọ́ wájú. Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́, ẹ súnmọ́ bí o, ẹ tún wá gbọ́ àṣírí ńlá kan èyí tó tútù o nípa ti Aláàfin Ọ̀yọ́. Ṣé Aláàfin Ọ̀yọ́ àná ni àbí Aláàfin Ọ̀yọ́ tuntun? Ẹ farabalẹ̀, ẹ wá gbọ́ o. Adéyẹmí Adébísí Aminat, ọmọ obìnrin ti Aláàfin Ọ̀yọ́ àná ló mà ti nàka ẹ̀sùn sí ìyàwó bàbá rẹ̀ àná, Queen Dami, wípé ẹ wò ó, ejò ń lọ́wọ́ nú o lórí ọ̀rọ̀ ọmọ tí Queen Dami tó bí fún Aláàfin Ọ̀yọ́ àná, Aminat. Òun ló fi ẹ̀sùn yìí kan Queen Dami lórí ẹ̀rọ ayélujára níbi tí wọ́n ti jọ ń fà á sọ́tún sósì lórí bí ó ṣe kúrò lọ́dọ̀ ẹni tí ń ṣe gbajúgbajà olórin tàkásùfé Portable ọmọ Ọ̀làlọ́mí. Wọn ní ọ̀rọ̀ yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ lórí ẹ̀rọ Instagram ló wá mú kí Adébísí fi ẹ̀sùn kan Dami wípé aláìjẹ́ olótìtọ́ nìyẹn. Ó ní àwọn nǹkan tó ṣe nígbà tí bàbá mi wà lókè erùpẹ̀. Wò ó, ta ni bàbá ọmọ tó sọ pé òbí f'Aláàfin Ọ̀yọ́ yìí? Má parọ́ tàn wá mọ́, bàbá mi kọ́ ló ní ọmọ náà o. Ó fi ẹ̀sùn kan Queen Dami wípé ó lọ ra ọmọ ní o ní ìlú Port Harcourt kó tó di wípé ó wá gbé wá fún bàbá òun tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ àná. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí, àyẹ̀wò DNA àti ṣé o, a sì ti mọ bó ṣe rí. Mo ní ẹ̀rí lọ́wọ́, ìwọ náà ẹ̀rí tó bá ní, ó yá tètè kó síta o, kájọ gbé yẹ̀wò sí ara wọn kó tó di wípé ọ̀rọ̀ yìí fẹjú kẹ́kẹ́ o. Ó sọ di mímọ̀ sí iwájú pé èmi ò fẹ́ bẹ́ẹ̀ pariwo, ṣùgbọ́n tó bá fẹ́ jẹ́ ká fà á láláriwo, màá bẹ́ẹ̀ pa láláriwo. Gẹ́gẹ́ bí Adébísí ṣe rọ Dami wípé kó lọ gbé ọmọ fọlọ́mọ o, wípé Aláàfin Ọ̀yọ́ àná òun kọ́ ló ní ọmọ tí Queen Dami gbé wá sí ààfin o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó kọ síbẹ̀: "Mi ò bá ẹ ṣeré, gbọ́mọ fọlọ́mọ o. I am not playing with you, take the child back to the father." Òun ni Adébísí, ọmọbìnrin Aláàfin Ọ̀yọ́, èyí ló fi ń pagi ìkìlọ̀ fún Queen Dami lórí ọ̀rọ̀ ọmọ èyí tó sọ wípé òun bí fún Aláàfin Ọ̀yọ́. Ó tún sọ débi wípé, "If you have proof, I have proof. Don't play with me. Dami, you are abusing someone that they don't know the father of her child. Do you know the father of your own child?" Ẹ wo ọ̀rọ̀ yẹn, òyìnbó ó pọ̀ nílẹ̀ tí wọ́n jọ ń fà láàrin ara wọn. Àṣírí ti tú o, ọmọ àlè ni wọ́n gbé wá fún Aláàfin Ọ̀yọ́ o. Ọmọ obìnrin Aláàfin Ọ̀yọ́ ló fi ẹ̀sùn yìí kan Queen Dami lórí ọmọ tó bí fún Aláàfin Ọ̀yọ́. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní kẹ́ lọ mójútó ìròyìn yẹn wípé àwọn ọmọ àlè ni wọ́n gbé fún Aláàfin Ọ̀yọ́ o. Ẹ wò ó, kọ́lọ́run ṣàánú wa ni lórí ọ̀rọ̀ obìnrin. Ó yá o, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ eléyìí di mímọ̀ fún yín wípé ìròyìn ayọ̀ òun rèé o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde wípé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ fún gbogbo àwọn ìjọba ìbílẹ̀ lọ́lọ́kan òjọ̀kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé ohun tẹ́ ẹ ti ń retí ó ti kàn yín lára tán o. Tá bá ń sọ̀rọ̀ nípa owó èyí tí yóò máa dé sí ọ̀dọ̀ yín tààràtà, tí ò ní gba ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ dé ọ̀dọ̀ yín mọ́, oṣù yìí gangan la bẹ̀rẹ̀ sí ní fi ní owó náà ránṣẹ́ sí àpò ìṣúra yín. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí ọ̀rọ̀ náà dé ilé ẹjọ́ gíga Supreme Court ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì pa á láṣẹ wípé ìjọba àpapọ̀, ẹ̀yin náà láti sìn lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní sanwó yìí fún àwọn ìjọba ìbílẹ̀ tààràtà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe wá jẹyọ láti ọwọ́ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ti ìgbóhùnsí afẹ́fẹ́, Sunday Dáre, níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan. Níbẹ̀ ni Sunday Dáre ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi ara jìn láti ṣe òtítọ́ sí ìdájọ́ ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti wá sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ká máa fi owó wọn ránṣẹ́ sí wọn tààràtà nínú oṣù tí a wà yìí, gbogbo ẹ̀ pátápátá ni a bẹ̀rẹ̀ sí ní ṣe. Gbogbo ìjọba ìbílẹ̀ tí wọ́n lọ bí 774 lórílẹ̀‐èdè Nàìjíríà, nínú oṣù yìí ó, ẹ máa retí owó yín, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí Sunday Dáre ó fi léde. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àbẹ̀yẹn. Ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì ẹ̀ ńlẹ̀. Wọ́n ti jí gbé o, wọ́n ti jí màmá ní màmá.
Màmá gbé o. Ìyàwó ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti jí gbé o. Àwọn jàǹdùkú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ́ afurasí ajínigbé ni wọ́n ti ṣe ìpalẹ̀mọ́ ìyàwó ayé igbákejì ọ̀gá ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà, Hakeem Odumosu, ni wọ́n ti jí gbé o ní agbègbè rẹ̀ ní Àrẹ́pọ̀, ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé ní alẹ́ Ọjọ́bọ̀ Thursday ní nǹkan bíi aago 9, aago 10 ó kù ìṣẹ́jú 5 kó lọ lù, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé arábìnrin náà ló ń darí bọ̀ láti wọ inú ilé rẹ̀ káwọn aráabí yìí kí wọ́n tó dá lọ́nà, tí wọ́n sì fàáyọ nínú ọkọ̀ Lexus Jeep rẹ̀ kí wọ́n tó ṣe bẹ́ẹ̀, kí wọ́n tó gbé lọ. Ẹni tí ń ṣe alukoro agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọlọ́lá Òdútọ́lá, òun ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn ti fura sí àwọn aráabí yìí pé ajínigbé ni wọ́n. Ọmọlọ́lá Òdútọ́lá wá sọ di mímọ̀ pé gẹ́lẹ́ tí àwọn gbọ́ sí ọ̀rọ̀ náà, àlàwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí, iṣẹ́ ọdẹ láti wá arábìnrin yìí kàn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, wọ́n ti kàn sí DPO ti iléeṣẹ́ ọlọ́pàá tó súnmọ́ agbègbè náà, òun náà sì ti sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ohun tí ó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní ìgbìyànjú ń lọ lọ́wọ́ o láti rí ìyàwó ọ̀gá igbákejì ọ̀gá ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, ìyẹn Hakeem Odumosu. Ọlọ́run àfọ̀n rí. Àmín, àmín ní ká ṣe lórí ọ̀rọ̀ yìí. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìròyìn tá a ti mú wá fún yín ní àárọ̀ òní. Èwo lẹ fẹ́ bá wa dá sí? Bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí wọ́n jí gbé. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Kó yẹ Ọlọ́run ṣàánú wa lọ́wọ́ àwọn ajínigbé tí wọ́n ń domi àlàáfíà ìlú rí ni. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ, tí wọ́n ń gbé káàkiri wípé Ṣèyí Tinubu ó fẹ́ lọ fún gómìnà. Ẹ tún gbọ́ ohun tí Very Dark Man ń sọ. Òun ní òun ṣetán àtìlẹ́yìn fún Ṣèyí Tinubu tó bá fẹ́ lọ fún ipò gómìnà. Ẹ wò ó, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Portable. Ọ̀rọ̀ tí Portable dálẹ̀ báyìí, òun ló ti ń fa àṣírí lọ́tún, ń fa àṣírí lọ́sì tí ó ń tú jáde báyìí. Ìjẹ́jẹ́ mọ̀ wípé wọ́n ti fi ẹ̀sùn kan Queen Dami o. Wọ́n ní ọmọ àlè òun ló lọ gbé wá fún Aláàfin Ọ̀yọ́ àná, kó gbé ọmọ padà fún ọlọ́mọ. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ọlọ́run ṣàánú wa ní lórí ọ̀rọ̀ ọmọ kò ṣe ọmọ àlè. Ẹ wò ó, àwọn gómìnà tí wọ́n bu ẹnu àtẹ́ lù wípé ọ̀dàlẹ̀ balẹ̀kùn ni wọ́n lórí wípé wọ́n ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé ọ̀dàlẹ̀ ni wọ́n ní tòótọ́ àbí wọn kì í ṣe ọ̀dàlẹ̀? Ìpínlẹ̀ Ìjẹ̀bú tí wọ́n fẹ́ dálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ni èròǹgbà yín lórí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, kájọ gbé yẹ̀wò fún ara wa. Ohun tá a bá jìjọ wò bí báyìí, ṣèbí gígùn ní gún. Ẹ wò ó, títí di ìgbà mìíràn, òdú ni mímì kì í ṣe àmì fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.